Tí ẹ̀yin believe pé wọn ò ní arrest Ta lọ́lọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn, tẹ́ ń jubilate, tínú yín dùn pé wọ́n ti mú Ta lọ́lọ́run, ṣẹ́yìn believe pé wọ́n ní arrest Ta lọ́lọ́run tẹ́lẹ̀ ni? Wọ́n ti try láti arrest Ta lọ́lọ́run for long time, kò bá wa lójijì. Òye yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn pé wọ́n ti arrest Ta lọ́lọ́run kìíní kan, tó bá arrest Ta lọ́lọ́run, wọ́n máa filẹ̀, wọn ò lè pa torí kò pààyàn. Àwọn tó tún ju Ta lọ́lọ́run lọ, wọ́n tún máa jáde. Ẹ understand? Wọ́n máa tún jáde. Àwọn tó ju Ta lọ́lọ́run lọ, wọ́n tún máa jáde. Ẹ máa arrest gbogbo Yorùbá ni, because àwọn bàbá tiwa làwa ń jà fún, àwọn òṣèrú Saudi Arabia. Ìyẹn ò dẹ̀ mú pé arrest Ta lọ́lọ́run kò mú wa kúrò nínú ìṣẹ̀ṣe náà. Àṣà àti ìṣe àwọn babalá bàbá tiwa làwa ń gbé lárugẹ. Ó ti yé yín? Wọ́n máa arrest ẹ̀, kò jẹ́ titun fún wa bí wọ́n ṣe arrest olóyè. Àwa Yorùbá yìí náà la ṣàbòsí olóyè Sunday Igboho tí wọ́n fi arrest ẹ̀.